Lè bá yín jọba. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. Àkórí ẹ̀kọ́ Bíbélì ti òwúrọ̀ yìí, òun ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo. Àkórí ẹ̀kọ́ Bíbélì ti òwúrọ̀ yìí, òun ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo. Ẹ jẹ́ á ṣí Bíbélì wa sí Psalm 91, orin Dáfídì 101 láti ẹsẹ̀ kìíní títí dé ìkẹyìn. Ẹni tí ó jókòó ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo ni yóò máa gbé abẹ́ òjìji Elédùmarè. Èmi ó wí fún Ọlọ́run pé, ìwọ ni ààbò àti odi mi, Ọlọ́run mi, ẹni tí èmi gbẹ́kẹ̀lé. Nítòótọ́, òun ó gbà ọ́ nínú ìkẹkùn àwọn pẹyẹpẹyẹ àti nínú àjàkálẹ̀ àrùn búburú. Yóò fi ìyẹ́ rẹ̀ bò ọ́, abẹ́ ìyẹ́ apá rẹ̀ ni ìwọ ó sì gbẹ́kẹ̀lé. Òtítọ́ rẹ̀ ni yóò ṣe asà àti àpáta rẹ. Ìwọ kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru, tàbí fún ọfà tí ń fò ní ọ̀sán, tàbí fún àjàkálẹ̀ àrùn tí ń rìn kiri ní òkùnkùn, tàbí fún ìparun tí ń runi ní ọ̀sán gangan. Ẹgbẹ̀rún yóò ṣubú ní ẹ̀gbẹ́ rẹ àti ẹgbàárùn ní apá ọ̀tún rẹ, ṣùgbọ́n kì yóò súnmọ́ ọ̀dọ̀ rẹ. Kìkì ojú rẹ ni ìwọ ó máa fi rí, tí ó sì máa wo èrè àwọn èèyàn búburú. Nítorí ìwọ Olúwa ní ṣe ààbò mi. Ìwọ ti fi Ọ̀gá Ògo ṣe ibùgbé rẹ. Búburú kan kì yóò ṣubú lù ọ́, bẹ́ẹ̀ ni àrùnkárùn kì yóò súnmọ́ ilé rẹ. Nítorí tí yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ, láti pa wọ́n mọ́ ní ọ̀nà rẹ gbogbo. Wọn ó gbé ọ sókè ní ọwọ́ wọn, kí ìwọ kí ó má bàa fi ẹsẹ̀ rẹ gún òkúta. Ìwọ ó kọjá lórí kìnnìún àti paramọ́lẹ̀, ẹgbọrọ kìnnìún àti ejò ńlá ni ìwọ ó fi ẹsẹ̀ rẹ tẹ̀ mọ́lẹ̀. Nítorí tí ó fẹ́ ìfẹ́ rẹ̀ sí mi, nítorí náà ni èmi ó sì gbà á. Èmi ó gbé lékè nítorí tí ó mọ orúkọ mi. Òun ó pe orúkọ mi, èmi ó sì dá a lóhùn. Èmi ó pẹ̀lú rẹ̀ nínú ìpọ́njú, èmi ó gbà á, èmi ó sì bu ọlá fún un. Ẹ̀mí gígùn ni èmi ó fi tẹ́ ẹ lọ́rùn, èmi ó sì fi ìgbàlà mi hàn án. Ọpẹ́ ni fún Olúwa, èyí ni ọ̀rọ̀ Olúwa, ọpẹ́ ni fún Ọlọ́run. Tí a bá wo àkórí wa lẹ́ẹ̀kan sí i, à ń sọ̀rọ̀ nípa ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo. A máa ń sọ nípa ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo, à ń sọ nípa ibi àṣírí Ọ̀gá Ògo, ibi ìkọ̀kọ̀, ibi tí kò sí fún gbogbogbò, ibi tí ó pamọ́ tó jẹ́ wípé èèyàn máa wá kí ó tó rí ni. A lè sọ wípé ibi àṣírí Olúwa. Tá bá wo ohun tí Psalm 25 verse 14 sọ, ó ní àṣírí Olúwa wà pẹ̀lú àwọn tí ó bẹ̀rù rẹ̀, yóò sì fi wọ́n mọ májẹ̀mú rẹ̀. Ó túmọ̀ sí wípé àwọn tí wọ́n lè dúró, tí wọ́n lè gbé ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo ni àwọn tí wọ́n bẹ̀rù Ọlọ́run. Èròǹgbà ẹ̀kọ́ tòní, Ọlọ́run fẹ́ kí a wá, nítorí pé Bíbélì gan sọ fún wa, ó ní ẹ̀yin ó sì wá mi, ẹ̀yin ó sì rí mi nígbà tí ẹ̀yin bá fi gbogbo ọkàn yín tí ẹ bá fi wá mi. Ibẹ̀ ni Ọlọ́run fẹ́ kí a gbé. Ọlọ́run fẹ́ kí a kúrò ní ìpele gbogbogbò, kí a súnmọ́ òun, ká wá sí ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo, kí a lè jẹ àǹfààní tí ó wà fún àwọn tó ń gbé ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo. Tí a bá wo Psalm 91 tí a kà láti ẹsẹ̀ kìíní títí dé ìkẹyìn, a rí wípé ẹsẹ̀ kìíní yẹn ó ní ẹni tí ó jókòó ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Ó túmọ̀ sí wípé ẹni yìí ti pinnu, ẹnikẹ́ni tí ó bá ń gbé abẹ́ òjìji Olódùmarè, kì í ṣe wípé ó kọ̀ sáré wá bí àlejò ó tún sá padà. Ẹni yẹn ti pinnu wípé ibí yìí ni òun fẹ́ gbé. Kò ń ṣe pé wá lénìí, má wá lọ́la, ó ń gbé ibẹ̀ ni. Kò ń ṣe àlejò níbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo. Ọ̀pọ̀lọpọ̀ máa lọ sí church pé ah, Ọlọ́run sọ̀kalẹ̀ lónìí. Àbí kéèyàn pinnu pé ah, mo need retreat, mo fẹ́ wá ojú Ọlọ́run fún ọjọ́ mélòó kan, kéèyàn lọ sórí òkè kó lọ gbàdúrà, àbí kó tiẹ̀ wá nínú yàrá ẹ̀ kó gbàdúrà pé ọjọ́ bíi 3 yìí mo fẹ́ yà sí mímọ́ kí n gbàwẹ̀. Lẹ́yìn ọjọ́ 3 yẹn ńkọ́, lóòótọ́ láàárín ọjọ́ 3 yẹn kí ìṣípayá oríṣiríṣi wà, kí ìran wà, kí ìtọ́nisọ́nà kí ó wà. Ah, Olúwa sọ̀kalẹ̀, ah, mo rí Ọlọ́run, ẹ̀rí wà. Lẹ́yìn ọjọ́ 3 yẹn, tẹ́ni yẹn bá tún padà sí ẹran ara, Tó gba kí ẹran ara kí ó máa darí ẹ̀. Ó túmọ̀ sí wípé ẹni yẹn àlejò ló jẹ́ níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo. Sáré wá, sáré padà ni. Ṣe ló dàbí kéèyàn fẹ́ charge fóònù ẹ̀ sìn, kí ibi tó ti fẹ́ charge ẹ̀, junction yẹn kó máa touch, ẹ pé kó tún charge, kó tún yọlẹ̀, kó tún charge, kó tún kúrò. Bẹ́ẹ̀ ni ẹlòmíì ṣe rí. Wọ́n jẹ́ àlejò níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo. Ṣùgbọ́n ẹni tí ó bá jókòó ní ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo, òun ni yóò gbé abẹ́ òjìji Elédùmarè. Òun ní gbogbo àwọn àǹfààní tí a kọ sí Sáàmù yìí tí ó wà fún. Mo gbàdúrà wípé a ní jẹ́ àlejò níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo. Mo gbàdúrà pé Ọlọ́run á ràn wá lọ́wọ́. Tá bá wo ẹni tí ó bá jókòó níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo, àwọn ni wọ́n lè sọ̀rọ̀ kí wọ́n pàṣẹ. Ọlọ́run ní pàṣẹ fún iṣẹ́ ọwọ́ mi, kò ń ṣe fún gbogbogbò. Lóòótọ́ ọ̀rọ̀ Ọlọ́run lágbára, ṣùgbọ́n àwọn tí ó bá jókòó níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo, àwọn olódodo, àwọn ni wọ́n lè sọ̀rọ̀ tí wọ́n lè pàṣẹ fún iṣẹ́ Ọlọ́run, tí ọ̀rọ̀ tó bá sọ tàbí àdúrà tí wọ́n bá gbà, kí ló máa ṣe? Á ṣiṣẹ́ agbára. Wọ́n ní àdúrà olódodo ó máa ń ṣiṣẹ́ agbára. Ẹ jẹ́ ká wo ìbéèrè kínní. Níbo ni ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo wà àti pé báwo la ṣe lè débẹ̀? Tá bá sọ̀rọ̀ nípa ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo, ó jẹ́ ìtẹ́ Ọlọ́run Elédùmarè níbi tí Ọlọ́run ń gbé. A máa wò pé báwo la ṣe fẹ́ dé ìtẹ́ Ọlọ́run nígbà tí kì í ṣe pé a ti kú. Lóòótọ́ àwọn tó wà níbi ìkọ̀kọ̀, àwọn tó wà ní ìtẹ́ Olódùmarè, àwọn ni àwọn áńgẹ́lì àti àwọn àgbààgbà 24 tí wọ́n ń foríbalẹ̀, tí wọ́n ń ké mímọ́, mímọ́, mímọ́ ní gbogbo àkókò àti gbogbo ìgbà. Ṣùgbọ́n Bíbélì jẹ́ kó yé wa ní Éfésù orí 6, orí 2 ẹsẹ̀ 6 wípé ẹnikẹ́ni tí ó bá ti fi ayé ẹ̀ fún Jésù ńkọ́ o, kí ló ṣe? Ó ti jókòó nínú Jésù nínú ọ̀run. Ephesians 2 verse 6, tá bá kà á láti ẹsẹ̀ 5, ó ní nígbà tí àwa tilẹ̀ ti kú nítorí ìrékọjá wa, ó sọ wá di ààyè pẹ̀lú Kristi, oore ọ̀fẹ́ ni a fi gbà yín là. Ó sì ti jí wa dìde pẹ̀lú rẹ̀, ó sì ti mú wa jókòó pẹ̀lú rẹ̀ nínú àwọn ọ̀run nínú Kristi Jésù. Tá bá wo ibi tí Jésù jókòó sí, Jésù ó jókòó nínú ọ̀run tó ga ju gbogbo ọlá, gbogbo agbára, gbogbo ipò lọ. Ẹnikẹ́ni tí ó bá ti fi ayé ẹ̀ fún Jésù, ó jókòó nínú Jésù. Òun náà ó jókòó, ó ga ju gbogbo ọlá àti gbogbo ipò lọ. Ó túmọ̀ sí wípé tí a bá fẹ́ dé ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo, ẹsẹ̀ kìíní, nǹkan kìíní tí a gbọ́dọ̀ ṣe ni pé kí a fi ayé wa fún Jésù. Kí a kọ èṣù àti iṣẹ́ ọwọ́ rẹ̀ sílẹ̀, ká káàánú gidigidi ní gbogbo ọ̀nà wa, gbogbo ẹ̀ṣẹ̀ wa, kí a tọ̀ Jésù wá, ká gbà á ní Olúwa àti Olùgbàlà wa. Ìgbà yẹn ni a lè dé ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo. Ẹsẹ̀ kìíní leléyìí. Nígbà tí a bá ti fayé wa fún Jésù, a ti gbà wá wọlé sínú ẹbí Ọlọ́run. Ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ nípa ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo, lóòótọ́ a ti lè fayé wa fún Jésù, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tí ó lè já wa kúrò níbẹ̀. Ṣùgbọ́n ká tó lọ síbẹ̀ yẹn, tá a bá wò ó, ẹsẹ̀ kìíní tí ọ̀pọ̀lọpọ̀ máa ń gbé ni wọ́n fayé wọn fún Jésù. Lẹ́yìn ìgbà tó bá ti fayé wọn fún Jésù ńkọ́, wọn kì í ṣe akitiyan láti rìn pẹ̀lú Ọlọ́run dé ibi mímọ́ jùlọ. Tí a bá wo májẹ̀mú láéláé, a rí i pé Ọlọ́run pín tẹ́ḿpìlì rẹ̀, ó pín sí mẹ́ta. Ibi kìíní tí èèyàn lè wọ̀ gẹ́gẹ́ bíi pé mo fayé mi fún Jésù, òun ni àgọ́ ìjọ tó wà fún gbogbogbò.
Ibi kejì ni ibi mímọ́. Ibi mímọ́ yẹn, àwọn àlùfáà nìkan ló lè débẹ̀. Àwọn ọmọ Érónì àti àwọn ọmọ Léfì, àwọn ló lè débẹ̀. Ṣùgbọ́n ibi mímọ́ jùlọ, olórí àlùfáà nìkan ló lè wọbẹ̀. A lè fi wé àwa Kìrìsìtẹ́nì òde òní náà tó jẹ́ wípé gbogbogbò pé a fi ayé wa fún Jésù o, jẹ́ pé a ti wà níbi gbogbogbò. Ǹjẹ́ a máa ń ṣe akitiyan wípé ká dé ibi mímọ́ jùlọ? A lè sọ wípé olórí àlùfáà nìkan ló wà fún. Rárá, nígbà tí Jésù wà lórí igi àgbélébùú tí ó kú ikú oró fún èmi àti ẹ̀yin, ibi mímọ́ jùlọ yẹn, wọ́n máa ń fi cotton, aṣọ ìkélé, wọ́n máa ń dààbò. Ṣùgbọ́n aṣọ yẹn ó ya sí méjì, ó pín sí méjì, gbogbo èèyàn ló ń wo ibi mímọ́ jùlọ. Ó túmọ̀ sí wípé kí gbogbo wa ká sún síwájú. Ọlọ́run ń pè wá pé ká bá òun rìn. Ọlọ́run fẹ́ kí á dé ibi ìkọ̀kọ̀ òun. Tá bá wo kí ló wà níbi mímọ́ jùlọ, àpótí ẹ̀rí ló wà ńbẹ̀. Àpótí ẹ̀rí ó túmọ̀ sí wípé ibi ìwàláàyè Ọlọ́run. Ọlọ́run fẹ́ kí gbogbo Kìrìsìtẹ́nì, gbogbo ẹnikẹ́ni tí ó bá jẹ́wọ́ òun gẹ́gẹ́ bí bàbá, pé kí ìwàláàyè òun kó wà nínú ayé èmi àti ẹ̀yin. Tá bá wo àpótí ẹ̀rí yẹn, á rí i pé bí wọ́n ṣe kàn án, Ọlọ́run sọ fún Mósè, ó ní ibi tó máa wà nísàlẹ̀, oríṣiríṣi nǹkan ló wà nínú ẹ̀. Mánà tí wọ́n jẹ ńgbà yẹn ó wà nínú ẹ̀. Ó tún wá sọ fún un, ó ní kọ̀ọ̀kan ìtẹ́ ìdájọ́ kó wà ńbẹ̀. Ìtẹ́ kan máa wà lórí ìtẹ́ ìdájọ́, ìtẹ́ àánú, kó ya àwọn kérúbù méjì kí wọ́n kọjú síra wọn. Ó ní ibẹ̀ ni òun ti máa pàdé wọn gẹ́gẹ́ bí ọmọ àti bàbá. Ó túmọ̀ sí wípé ẹnikẹ́ni tí ó bá súnmọ́ Ọlọ́run dé ibi ìkọ̀kọ̀ rẹ̀, ó túmọ̀ sí wípé àánú Ọlọ́run á máa farahàn nígbà tí ìdájọ́ tí ó bá ṣe kíni tó bá yẹ kí ó ṣẹlẹ̀ sí irú ẹni bẹ́ẹ̀. Tá bá wò ó, ṣé tá bá ṣáà ti dé ibi mímọ́ jùlọ yẹn, ǹjẹ́ tá bá dẹ́ṣẹ̀, ṣé a sì máa wà níbẹ̀? Rárá o, ẹ̀ṣẹ̀ á máa jáni bọ́. Báwo ni a ṣe lè máa gbé ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo? Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Orin Dáfídì orí 24 láti ẹsẹ̀ 3 sí ẹsẹ̀ 4. Psalm 24 verse 3 to 4. Kí ló sọ níbẹ̀ fún àwọn tí wọ́n bá fẹ́ máa gbé ibi mímọ́ jùlọ? Ó ní, ta ni yóò gun orí òkè Olúwa lọ? Tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Tá bá wò ó, Bíbélì sọ fún wa pé ó béèrè ìbéèrè kan bẹ̀ yẹn pé ta ló lè gun orí òkè Olúwa lọ, tàbí ta ni yóò dúró ní ibi mímọ́ rẹ̀? Nǹkan mẹ́ta ni tí a bá fẹ́ máa gbé ibi mímọ́, tí a bá fẹ́ máa gbé ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo. Ìkíní ni wípé a gbọ́dọ̀ ní ọwọ́ mímọ́. Ìkejì ni wípé a gbọ́dọ̀ ní àyà funfun. Ìkẹta ni wípé a kò gbọ́dọ̀ gbé ọkàn wa sókè sí asán tàbí ká búra ẹ̀tàn. A máa wò pé kí ni ìtumọ̀ èyí? Tá bá wò ó, báwo ni èèyàn ṣe lè ní ọwọ́ mímọ́? Ẹni tí kò lẹ́jẹ̀ ọmọlàkejì rẹ̀ ní ọwọ́. Kò ń ṣe wípé ìbọn àbí ọkọ̀ nìkan ni èèyàn lè fi pa ọmọlàkejì ẹ̀. Ẹlòmíì, ọ̀rọ̀ sísọ lásán èèyàn lè fi pa ọmọlàkejì ẹ̀. Pé text message lásán tí èèyàn bá sọ nípa ẹlòmíì, èèyàn lè pa ẹni yẹn sáyé nígbà tí èèyàn bá dínà oúnjẹ fún ọmọlàkejì ẹ̀. Ṣé kò ti pa sáyé? Mo gbàdúrà pé Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ọwọ́ wa náà tí a fi yíwèé, ọ̀pọ̀lọpọ̀ á yí òdo 4 sẹ́yìn òdo kan àbí òdo 10 sẹ́yìn òdo kan. Irú ẹni bẹ́ẹ̀ kò ní ọwọ́ mímọ́. Àyà funfun ńkọ́? Éfésù orí 6 ó sọ̀rọ̀ nípa Our weapons as Christian: àyà funfun, ẹni tó bá ní igbá àyà òdodo, ẹni tí gbogbo èrò ọkàn rẹ̀ tí ó ṣe ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run Olódùmarè. Tá bá wò ó, èrò ọkàn àwọn tí Ọlọ́run dá nígbà ayé Noah ló jẹ́ kí Ọlọ́run kó fi omi pa ayé rẹ́, nítorí wípé Genesis 6:5-6, ó ní Ọlọ́run rí wípé ìwà búburú ènìyàn di púpọ̀ ní ayé àti pé gbogbo èrò ọkàn wọn kìkì ibi ni lójoojúmọ́. Wọ́n ní inú Ọlọ́run sì bàjẹ́ nítorí pé ó dá ènìyàn, ó sì dùn dé ọkàn. Nígbà tí Ọlọ́run wo èrò ọkàn àwọn èèyàn nígbà ayé Noah, torí pé lójoojúmọ́ ibi ni, wọ́n ní ó dùn Ọlọ́run dé ọkàn, inú Ọlọ́run ó sì bàjẹ́. Tí Ọlọ́run bá wo èrò ọkàn tiẹ̀ àti èrò ọkàn tèmi, báwo ni inú Ọlọ́run ṣe ń rí? Ṣé inú Ọlọ́run ń dùn ni àbí inú Ọlọ́run ń bàjẹ́? Gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́. Àwọn tí ó bá ní ọwọ́ mímọ́, àyà funfun, àwọn tí wọn ò gbé ọkàn wọn sí asán. Kí ni kéèyàn gbé ọkàn ẹ̀ sórí asán? Ìfẹ́kùfẹ́ ara, ìfẹ́kùfẹ́ ojú àti ìrera ayé ni kéèyàn gbé ọkàn ẹ̀ sáyé ohun asán, kéèyàn ṣáà máa sáré lé ohun asán ayé yìí. Téèyàn bá ti gbé sókè tó jẹ́ pé èèyàn ò tiẹ̀ rántí Ọlọ́run mọ́, irú ẹni bẹ́ẹ̀ ó ti gbé ọkàn ẹ̀ sí asán. Gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Àmín. Nípa ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo àti àwọn tí wọ́n lè gbé níbẹ̀. Ǹjẹ́ a rí àwọn àpẹẹrẹ àwọn tí wọ́n ti gbé ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo nínú Bíbélì? Wọ́n pọ̀ láti Genesis, láti Enoku wá sílẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká mú ẹni méjì péré. Tá bá wo Mósè, a rí i pé Mósè jẹ́ ẹni tí ó gbé ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo. Ó ní ẹ̀rí wípé ó bá Ọlọ́run sọ̀rọ̀ lójúkojú. Ẹlẹ́ran ara bí èmi àti ẹ̀yin náà ni. A bí gẹ́gẹ́ bí a ṣe bí èmi àti ẹ̀yin ni. A rí i pé Mósè ó bá Ọlọ́run sọ̀rọ̀, ó bá Ọlọ́run rìn, kò gbé ọkàn ẹ̀ sórí asán ayé yìí. Nígbà tí Ọlọ́run pè é, ó sọ pé àwọn ọmọ òun o, ìyàwó òun o, a rí i pé ó ṣe ìfẹ́ Ọlọ́run. Débi wípé nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n bọ̀rìṣà, tí Mósè lọ sórí òkè Sinai tó wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sọ fún Mósè pé tó lọ gba òfin mẹ́wàá. Ọlọ́run sọ fún Mósè, àwọn èèyàn tí o kó jáde láti Íjíbítì wọ́n ti ń bọ̀rìṣà o. Ọlọ́run sọ fún Mósè, ó ní òun máa pa wọ́n run. Ó ní jẹ́ kóun gbé ẹ dìde, ìwọ Mósè, kóun bẹ̀rẹ̀ ìran míì tí ó jẹ́ tó máa jẹ́ tẹ́wọ́gbà láti ìran rẹ̀. Ṣùgbọ́n Mósè, kàkà ẹlòmíà ní ó yá Olúwa má dá wọn lóhùn. Ó ní rárá, má ṣe bẹ́ẹ̀. Ó ní ṣo ti gbàgbé májẹ̀mú rẹ̀ ni tó ní pẹ̀lú Abrahamu, Jacob àti Isaki? Àwọn èèyàn rẹ̀ lélẹ́yìí. Ó ní tó bá pa wọ́n run, àwọn ará Íjíbítì wá ní kò síbi tó ń kó wọn lọ tẹ́lẹ̀ náà, pé o mọ̀ọ́mọ̀ o lè mú ìlérí rẹ̀ ṣẹ ni. A rí i pé Mósè ó gbàdúrà, ó sọ fún Ọlọ́run. A bá wo Exodus chapter 32, ká lọ kà á. Mósè sọ fún Ọlọ́run, ó ní kí Ọlọ́run kó yí padà kúrò nínú ìbínú rẹ̀ yìí. Ó ní kó yí padà, ó ní kó gba àwọn èèyàn rẹ̀ là, ó ní kó má bínú. A rí i pé nígbà tí Ọlọ́run wo ọ̀rọ̀ Mósè, ó yí padà kúrò nínú ìbínú rẹ̀. A bá wo Elijah náà, Elijah ará Tishbi, First Kings, àwọn ọba kìíní, orí 17, a rí i pé ó jẹ́ ẹni tí ó gbé ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo. Àǹfààní wà nígbà tí èèyàn bá gbé ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo. Ọ̀pọ̀lọpọ̀ wa lénìí, níbo la jókòó sí? A jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn kàkà kí a gbé ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo. Àǹfààní tó wà níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ni wípé Ọlọ́run á pa wá mọ́, àwa àti ilé wa kúrò ní ìkẹ̀kùn àwọn pẹyẹpẹyẹ. Àjàkálẹ̀ àrùn búburú ò ní jẹ́ tiwa. Ẹ̀rù òru, ọfà tí ń fò lọ́sàn-án àti lóru kò ní jẹ́ tiwa. Á pa wá mọ́ lọ́wọ́ ìparun tí ń runi ní ọ̀sán gangan. Á fún wa lẹ́mìí gígùn. Á fún wa ní ìgbàlà nígbà tí a bá ṣe tán ní ayé yìí. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ká lè dé, ká lè jókòó níbi ìkọ̀kọ̀ rẹ̀. Ká má jẹ́ àlejò sáré wá sáré lọ. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ká ṣe ìpinnu lónìí. Mo dẹ̀ gbàdúrà wípé oṣù June àti èyí tó kù nínú ọdún 2026, ara rẹ̀ la fi lò. Ọlọ́run á dáàbò rẹ̀ bo èmi àti ẹ̀yin ní orúkọ Jésù.